Bẹ́ẹ̀.
Tó, ẹ ṣeun, mò ń bọ̀ lọ́dọ̀ yín o. Ẹ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, iṣẹ́ mọ̀ wọ́n rí?
Mo dá wọn mọ̀.
Ẹ dá wọn mọ̀. Ẹ káalẹ́, madam.
Ẹ kálẹ́ sà.
Yes ma. Wọ́n lẹ tiẹ̀ ti dé sálínsílé tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ àti Tóyìn náà lẹ bá wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, what a coincidence! Ẹ̀yin gan ti wá fẹjọ́ àti Tóyìn sùn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tó, ẹ gbé mi débẹ̀ o.
Ó ti tó bí ọdún 3 tí Tóyìn ti ń fẹ́ ọkọ mi. Nísìn ó ti wá gba ọkọ mi lọ pátápátá. Èmi ní ọlọ́mọ márùn-ún tí Mr. Kọ́lá sọ. Ọkọ mi ti fi mí sílẹ̀ ńlé pẹ̀lú àwọn ọmọ márààrún, tó yẹ pé tó bá ti lọ láti Tuesday báyìí, ó di Saturday tàbí Sunday kó tó dé. Ìránṣẹ́ Ọlọ́run ni ọkọ mi, ṣùgbọ́n Tóyìn ò jẹ́ kó ráyè kó wúlò fọlọ́run. Mo sì fẹ́ kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run kan dìde láti ràn mí lọ́wọ́, torí pé a lọ sáàfin Òde Òmù, wọ́n pe Tóyìn, Tóyìn bú ọba. A lọ sí ààfin Akirè, ó lóun máa fi ọkọ mi ni, ó ní kò sí nǹkan tí wọ́n máa ṣe.
Ẹ jọ jókòó báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Láàfin
Akirè.
Lọ́dẹ Òmu.
A lọ sí tọ́dí Òmu, kò wá.
Wọn kò wá.
Bẹ́ẹ̀ ni, Mr. Kọ́lá nìkan ni wọ́n.
Níbo náà ti wá bú ti?
Ọba Akirè.
Ọba Akirè ló ti sọ pé.
Bẹ́ẹ̀ ni, nílùú Kirè.
Mò ń gbọ́.
So àtìgbà yẹn ló ti ń lọ́kọ mi ti ń ṣe nǹkan tó wù ú. Ó ń jẹ́ kí ọkọ mi kó ṣẹ̀ sí àwọn tí ò gbogbo èèyàn tí ó nífẹ̀ẹ́ rẹ̀. Ó ń dojú ti ọkọ mi káàkiri níbi iṣẹ́. Torí ẹ̀ ni wọ́n ṣe gbé ọkọ mi kúrò ní ìṣọ̀kan tí wọ́n jọ wà tẹ́lẹ̀, tí wọ́n gbé wá sí Ayédáadé. Ṣùgbọ́n láti ìgbà yẹn náà, bí wọ́n ṣe gbé ọkọ mi wá sí Ayédáadé, Tóyìn tún ní láti máa pe ọkọ mi. Ó ń sọ̀rọ̀ pé só fẹ́ kó ń kú ni. So ọkọ mi ní kó má worry, tóun ti mọ̀ pé torí pé àwọn jọ ń fẹ́ra ni wọ́n fi gbé òun, pé so àwọn máa máa ríra. Ní ìsinyìí, ọkọ mi ti wá da ẹrù ẹ̀ sí méjì, ó ti wà nílé Tóyìn báyìí. Ó sì dà mí, ó Fèmí àtọmọ márùn sílẹ̀. Ó ń lọ tọ́jú, ó ń lọ ṣe bàbá ọmọ ọlọ́mọ. Kí ọmọ Nàìjíríà gbà mí o, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè kí wọ́n gbà mí. Gbogbo ẹbí ti sọ, Adérẹ̀mí lòun ò gbà.
Ọkọ yín ládérẹ̀mí?
Bẹ́ẹ̀ ni sà, ó lòun ò gbà. Tóyìn náà sì ń gbóyà lẹ́yìn Adérẹ̀mí pé òun ni ọkọ, pé òun ni Tóyìn, pé òun ni Adérẹ̀mí máa fẹ́. Kọ́mọ Nàìjíríà ò gbà mí o.
Ọkọ ọ̀dọ̀ ọkọ tí yín ni Tóyìn kó lọ ọ̀dọ̀ rẹ̀ báyìí?
Ọkọ mi gangan ló kó lọ sílé Tóyìn. Ọkọ mi sì wà nílé Tóyìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí látànà. Ó sì di Saturday kó tó wálé.
Ọkọ yín ti kó lọ bá Tóyìn lé báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
This same Tóyìn tá à ń sọ?
Bẹ́ẹ̀ ni sà.
Àtìgbà wo lẹ́ni ẹjọ́ wà?
Láti 3 years náà ti jọ wà, bọ̀ January yìí.
Sọmọ ọdún 3 wà ní ọmọ yín tá à ń sọ?
Gbà kó.
Kò sọmọ ọdún 3 ń bẹ̀.
Ọlọ́run ò jẹ́.
Àbá tá àbá.
Àwa ìgbọ́mọ àlè, wọn kì í gbọ́mọ àlè ńlẹ̀ àwọn ọkọ mi.
Ah, tó ẹ mọ̀ tara yín, ilé àwọn Mr. Kọ́lá wọn ti ń gbọmọ àlè.
Àwọn ìgbọ́mọ àlè ńlẹ̀ tiwa.
Ọ̀dà ẹ̀yin ọ̀fẹ́ tó yàn ọmọ gbọmọ àlè.
Láíláí.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
So láti bíi ọdún kan yẹn, láti January yẹn, gbogbo ìgbésẹ̀ tí ọkọ mi ń gbé nínú ilé tẹ́lẹ̀, Tóyìn ò jẹ́ kó gbé mọ́. Lẹ́nu ọjọ́ 3 yìí, ọkọ mi lọ gba lóhùn, Tóyìn gba lóhùn yẹn lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ kó rówó exam àwọn ọmọ mi san, kò jẹ́ kó rówó school àwọn ọmọ mi san lélẹ̀ tí ò kì í tí ọkọ mi ò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọkọ mi ń bẹ́nu ilé Tóyìn báyìí o. Ọkọ ọlọ́kọ ń sùn tí Tóyìn. Tóyìn ò sì bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ ń pera rẹ̀ níránṣẹ́ Ọlọ́run.
Ẹ sọ ẹ.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kódà mo a ti dé, àwọn ẹbí ọkọ mi gan tún ti dé Ọlọ́run òjijì àti rí pásítọ̀ kan bẹ̀. Wọ́n ní eegun ni Tóyìn, wọ́n ní ajá lọkọ mi, sọ pé ajá ara ọkọ mi ló gbé eegun Tóyìn. Ṣùgbọ́n eegun eléyìí ó ti há, ó há ara wọn lọ́rùn o, kò jọra wọn o.
Ó há ọkọ yín lọ́rùn.
Ó há lọ́rùn o, ó há lọ́rùn o. Torí ọmọ Ọlọ́run lọkọ, ọmọ Ọlọ́run ni ọkọ ti tèmi o.
Ọwọ́ ẹ̀bà tó fi etí. Bóòlù ọmọ Ọlọ́run ṣe rìn débẹ̀ yẹn?
Kò yé mi o. Tóyìn òun náà mọ̀rìn tó rìn o, Tóyìn mọ̀rìn tó rìn fọkọ mi o. Ọmọ Ọlọ́run lọkọ mi o. Ọkọ mi ò ń ṣe bẹ́ẹ̀, ọkọ mi ò ń rí àgbàlagbà fín. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè rí ọkọ mi tó lè pè lórí ọ̀rọ̀ báyìí, á sọ pé kò sọ̀rọ̀ ni. Àwọn ọ̀gá rẹ̀ pè níbi iṣẹ́, ó ní kò sọ̀rọ̀ ni. Ọkọ mi ò ń ṣe báyìí. Nǹkan tí Tóyìn ṣe fọ́kọ mi tó fi sọ́kọ mi lára, kọ́mọ Nàìjíríà, àwọn ìránṣẹ́ Ọlọ́run ní mùsùlùmí ní Kìrìsìtẹ́nì kan ràn mí lọ́wọ́ nínú àdúrà o, kán bá mi gba ọkọ mi padà wálé o, kán bá mi gba ọkọ mi kúrò lọ́wọ́ Àwọn ọmọ mi tí mo kó wá nìyẹn o.
Àwọn ọmọ yín náà ní. Àwọn ọmọ, wọ́n gbé kámẹ́rà sọ́dọ̀ àwọn ọmọ. Ah, ìránṣẹ́ Ọlọ́run lọkọ yín.
Ìránṣẹ́ Ọlọ́run ni.
Ọmọ Ọlọ́run lọkọ yín.
Ọmọ Ọlọ́run lọkọ mi o. Ìwà tó wù yìí, mi ìbá lọ́wọ́ ẹ̀.
Ọmọ Ọlọ́run ti wọnú ayé o.
Mi ìbá lọ́wọ́ ẹ̀.
I don't know. Ah, bóun wọ́n ṣe pàdé àti Tóyìn gan?
Ibi iṣẹ́ ni wọ́n ti pàdé.
Níbo ibi iṣẹ́ náà?
Ẹ̀ Apòmù níṣọ̀kan.
Local government?
Bẹ́ẹ̀ ni.
Torí nọ́ọ̀sì lọ́kọ mi, Tóyìn him ní Tóyìn, ṣùgbọ́n wọ́n wá ní wọ́n ń ṣiṣẹ́.
Àwọn ni him?
Àwọn health information. So wọ́n wá ní wọ́n ń ṣe iṣẹ́ kan. Èmi ló yẹ kí ọkọ mi fi orúkọ mi sílẹ̀ torí community health lèmi, mi tí ì ríṣẹ́ bọ̀, mi mọ nǹkan tí Tóyìn ṣe fọ́kọ mi. So Tóyìn ló fi sílẹ̀ tó yẹ pé òun ni wọ́n mọ̀ níyàwó. Kò sí anything tán lè máa ṣe ń bẹ̀ yẹn, Tóyìn náà máa fún ní nǹkan tó yẹ tó tọ́ sí mi. So bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó ń ṣe tó yá, ó ní mo bí ọkọ mi, mo ní kí ló dé sí wàhálà pọ̀ tó báyìí? Ó ní Mr. Kọ́lá, ó ní ìyàwó Mr. Kọ́lá ni, ó ní kò sí nǹkan láàrin àwọn. So díẹ̀ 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 díẹ̀, mo ṣáà ń wò pé àwọn méjèèjì wọ́n jọ ń lọ, tó tún pé tí n bá wà nínú ilé, fóònù mi, fóònù ọkọ mi, fóònù àwọn ọmọ, orí dining la máa ń fi sí. Ó wá dọjọ́ yẹn, mo fẹ́ toilet, kò sí iná, NEPA múná lọ. Mo ní láti lọ síbi tí fóònù wa máa ń wà pé kí n tiẹ̀ mú fóònù mi. Ì bá fóònù. Ìgbà tí màá wo, tí màá rí pé ọkọ mi ní kọ̀, ó jẹ́ pé abẹ́ pillow lọkọ mi ti mú fóònù jáde. Mo wá ń wò pé ta ni ó ń pe ọkọ mi tó fi ń tí ò fẹ́ kí n mọ̀ tó ń fi fóònù yẹn pamọ́. So bó ṣe dijọ́ kejì báyìí, mo mú nọ́mbà tó ń pe ọkọ mi jáde, ó di nọ́mbà, mo rórúkọ ńbẹ̀, mo rí pé Tóyìn ló wà ńbẹ̀, Ọlánrewájú Tóyìn. So ìgbà tí ilẹ̀ mọ́ dáadáa, wọ́n ní fóònù àwọn dà. Mo ní mi lè fi fóònù yẹn sílẹ̀, pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ní ẹ ẹn tó ń sọ fún mi yẹn nìyẹn. So kí ló dé tẹ́ni yìí ń fi call disturb yín? Kí ló wà láàrin yín? Wọ́n ní rárá, pé kò sí anything láàrin àwọn, pé ẹ àwọn sàfẹ́ bọ̀ àtọkọ wọn tán jọ ń jà yanjú ìjà ni. Mo ṣe pásítọ̀ lẹ́yìn ni àbí wòlíì àbí kí ló ṣẹlẹ̀? So wọ́n ní kí n máa kí n gbójú síbẹ̀.
Ẹ sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n nà.
So wọ́n ní kí n gbójú ń bẹ̀ pé àwọn ṣáà máa Ọlọ́run máa fáwọn lọ́rọ̀ yẹn sọ. Wọ́n dẹ̀ ń bá Mr. Kọ́lá sọ̀rọ̀ ní time yẹn bọ̀. Mo ní pé wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀, nǹkan tí ò yẹ kí obìnrin yẹn máa send sórí fóònù mi, sórí fóònù ọkọ mi ló ń send. Mo wá ń wò pé ah, báwo ni, kí ni ẹni yìí, kí ló mì pẹ̀lú nǹkan tó ń ṣe? Ó dọjọ́ kan, mo lọ sí ìlú Ìkirè, Àpòmù, mo wá bá wọn níbi iṣẹ́. Ó ní láti máa sọ fún mi pé ọkọ ti tèmi o, wípé ọ̀rẹ́ lásán jọ làwọn, pé ẹ̀gbọ́n ló sì jẹ́ fóun, pé torí mọ́mí àwọn ọmọdé òmu ni, pé kò sí nǹkan láàrin àwọn. Òkè tó bọ̀, bí mo ṣe jáde kúrò ní ọ́fíìsì wọn, àwọn èèyàn ń pè mí lọ́tún, wọ́n ń pè mí lọ́sì pé à, ìwọ ọmọbìnrin yìí, ó sì ń finá sórí òrùlé sùn, ó sì ń ṣe kinní kan. Mo ní à, ṣebí àbúrò ọkọ mi ni Tóyìn jẹ́. Mo ní wọn lè fẹ́ ra, ṣùgbọ́n àlá wọn ó ń padà dòdòdó báyìí. Kọ́mọ Nàìjíríà kánjọ kan gbà mí bí mo ṣe ń lọ káàkiri látọjọ́ yìí níyì. So tí Tóyìn sì sọ pé kò sí ẹni tó lè gba Adérẹ̀mí ọkọ mi ní ẹnu òun, pé òun ti gbé léyìí, òun ti gbé ná. Òróró ládérẹ̀mí jẹ́ fún Tóyìn o, kì í ṣe nǹkan nǹkan náà o. Bí Jésù ṣe ń bẹ láàyè o, kọ́mọ Nàìjíríà jọ ọ́.
But ọmọ Ọlọ́run ni ọkọ yín, àsìnlójíṣẹ́ Ọlọ́run ni wọ́n.
Ọmọ Ọlọ́run lọkọ mi.
Ẹ mọ́ mi jí o làǹtí Tóyìn náà.
Ah, kò jọra wọn o. Mọ́mí jí o wọn, wọ́n mọ ibi tí wọ́n ti ń jí o. Ọkọ mi, kò sẹ́ni tí ò mọ ọkọ mi kárí ayé. Torí ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ ṣe ń ká àwọn èèyàn lára, tí wọ́n ṣe ń pè, wọ́n ń pe family wọn, wọ́n ń pe àwọn òjíṣẹ́ Ọlọ́run ní church ọ̀dọ̀ wa, gbogbo pásítọ̀ wa pátápátá ní Tóyìn ti jẹ́ kí ọkọ mi ó di ọ̀tá. Kò sẹ́ni tó lè bọ́ ọkọ mi sọ̀rọ̀ mọ́ ń sìn tó lè dúró, tó lè gbọ́.
Mà ṣe o.
Gbogbo ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀ pátápátá ni wọ́n ti ń report, tó kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀.
Ṣé ká gbà pé ọkọ yín ti kó ọwọ́ báyìí?
Ah, kọ́lọ̀ ó ti kó sọ́wọ́, kọ́lọ̀ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ṣàánú mi.
Ọkọ yín ti kó sọ́wọ́ Tóyìn báyìí?
Bẹ́ẹ̀ ni sà, ilé Tóyìn ló wà mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọkọ yín bí bá ń wò wá báyìí, ilé Tóyìn ní ti ń wò wá.
Bẹ́ẹ̀ ni.
Adérẹ̀mí àbí kí lẹ gbé?
Bẹ́ẹ̀ ni sà, kí Tóyìn ò yọjú bí kò fọkọ mi lẹ̀ o.
Àǹtí Tóyìn náà retí.